Kò ṣeé mání ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ṣàlàáfíà náà lẹ́wà, ṣé dáadáa òun náà la bá yín? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ bá ṣe máa ń ṣe lórí ètò yìí. Orí ètò yìí láti máa ń sọ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú àwa obìnrin. Ẹ wo, èní ò yí padà. Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ aya Kúmólú òun náà ló kí yín. Àwọn baby girls mi tó kù, àwọn náà ṣe kí ni wọ́n wà ní kàlẹ̀. Ẹ jẹ́ káwọn náà máa kí ẹ̀yin ará lé.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, lórí ìkànnì alálùbáríkà, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Ẹ gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́ ti ṣe sọ, ètò Obìnrin ni Mí òun náà ló ń dé sí etí ìgbọ́yín àti ojú ìwòran yín láti ìkànnì Kaftan TV. Ẹ sì ti mọ̀ pé ẹ kì í ṣe àwa méjì la máa ń dá ṣe ètò. Ẹnì kẹta wa ń kọ́, àwọn náà wà ń bí wọ́n kì í, àmọ́ kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, orúkọ tèmi òun náà ni Rachel Roberts Aya Abíóyè. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin ará ilé. Bẹ́ẹ̀ ni, ẹnì kẹta náà kò yí padà. Èmi náà ni ọ̀rẹ́ yín, àbúrò yín, sister yín, Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣe dáadáa la bá yín? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé títẹ fi ń gbọ́ wa kò ní di, bẹ́ẹ̀ ni ojú tẹ fi ń wò wá kò ní fọ́ lágbára Elédùmarè. Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí.
Ẹ̀yin baby girls.
Ṣé wàá pa gbogbo yín ró dẹ́dẹ́ tẹ ró dẹ́dẹ́ ó lágbára, gbogbo ẹ̀ ṣáà ń ṣe ṣáà ń ṣe ṣìmì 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 yáàyè ó ń gba skias lọ́ládé Ẹ bó ṣe ń ṣáná wàràwàrà.
Ẹ̀yin lẹ ń ṣe. Màmá yìí
A ṣì ń ṣọdún.
Irọ́, èmi kàn ṣì no lókì.
A ṣì ń ṣọdún, a ṣì wà ń tà.
Ọdún kí ni? Ó dọ̀pọ̀ mú yín gbà tẹ́ ń lọ sọ́fíìsì lónìí.
Nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ dáhùn.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀. Ẹ jẹ́ kí ìlú Èkó ìwọ̀nba tá a lọ lé ọdún.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká rí àdúgbò. Ẹ jẹ́ ká rí títì rìn. Kí ló ṣẹlẹ̀?
Gbogbo wọn dẹ̀ dé, everywhere dẹ̀ dé.
Ṣé ẹ mọ̀ pé nígbà tí ẹ̀ sí ń lé Èkó, arọ́nà gbà, ó rọrùn, atẹ́gùn àlàáfíà gan ó fẹ́ sí wa Kò sí pé
Àfi bẹ́ẹ̀ ni pé lára. Ẹ ṣàkíyèsí pé tẹ bá rìn lọ títì tẹ́lẹ̀ ṣáájú ọdún, tẹ bá rìn lọ títì, ẹ máa fèjìká gbẹ́ ẹnìkan ní ṣá. Ṣùgbọ́n ní gbogbo àkókò ọdún yẹn báyìí, wà kàn ṣáà máa lọ láàrin 30 ìṣẹ́jú, mo ti dé
Àfi bẹ́ẹ̀ pé COVID
Ó ti débi tẹ́ ń lọ, tẹ́ ń lọ.
Ẹ wo ìgbà táwọn ará ilé dẹ̀ tán travel yẹn, ṣé ló jẹ́ kí n wò pé ikú yóò dẹ̀ fi bẹ́ẹ̀ jù.
Èkó yóò jìnnà, kò sí kankan tó jìnnà, èrò ló pọ̀ jù.
Èrò ló kàn pọ̀ jù,
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yẹn padà sábúlé, ẹ̀yin tẹ́ lọ lé ọdún.
Ẹ wo ìkìlọ̀ tẹ́ ẹ sanwó fún, ẹ padà sábúlé, ẹ padà síbi tẹ́ ẹ ti wá.
Kẹ́dẹ̀ máa wò ó. Jẹ́ a sọ fún wọn, oúnjẹ fresh food Látòkò òun ló wà lábúlé.
Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀.
Ẹ lọ jókòó sí eat healthy.
Tẹ bá dẹ̀ jókòó sábúlé, irú àwa tá a wà lẹ́kọ̀ọ́ ìbá, a lè máa ṣàánú yín pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa fowó ránṣẹ́ sí
Ẹ dúró ná, kí ló tẹ̀yìn ò lọ sábúlé? Ẹ̀yin ò fẹ́ jẹun tó fresh? Èmi kàn ń béèrè, mo ń báyọ̀ kan béèrè ńlé.
Ẹ mọ̀ pé àwa ò lè fà àwọn ará ilé lẹ̀.
Ẹ̀hẹ́, ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Wọ́n ní wọ́n lè fẹ́ yá.
A wà pẹ̀lú yín.
Ẹ wo ìta gbé wá lórí ètò lónìí, kó tó di pé àti ẹ̀ tẹnu bọ̀ mí ò, ẹ̀yin baby girls, mi mọ̀ bóyá ẹ rí fọ́nrán tí mo rí. Ẹ mọ̀ pé mo yé má rí.
Fọ́nrán wo
Bí Fúnmi ṣe sọ, fọ́nrán tí mo rí, ẹ mọ̀ pé
Mi ò mọ̀ bóyá ẹ rí fọ́nrán tí mo rí.
Kí lẹ rí? Ṣánpín owó ni?
Mo rí bọ̀dá kan, wọ́n gbọ́mọ dání. Wọ́n dẹ̀ ń fọ́mọ ẹ ní èèyàn kan pè lórúkọ kan, mi mọ̀ bóyá ẹni ẹ ti ń fà á rí ni o. Bóyá ó ní àwọn tó ń Wọ́n ní wọ́n pè ní loud.
Tó fi mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹni ẹ kàn sọ pé no, èmi tiẹ̀ ní sìgá ni kẹ́ lè mọ̀ pọ́wọ́ mi báyìí fún. Mi ò bá wọn rìn rí. Mi ò bá mi mọ orúkọ tó ń pè. Ẹni ẹ kàn sáré sọ, ó ní kì í ṣe sìgá lórí ẹ̀, loud ni.
Kò ń ṣe sìgá.
Ah, ṣẹ́mẹ́ni náà ni.
Mi ò mọ ẹni náà.
Báwo pé loud mi tiẹ̀ mọ̀. Obìnrin bìnrin dẹ̀ ní
Ilé ayé Ẹ̀rọ Ọlọ́run bí.
Obìnrin bìnrin.
Wọ́n ní loud.
Ó lè má máa fà ó lè jẹ́ kí bóyá ó ti rí lọ́wọ́ àwọn ènìyàn rí. Wọ́n máa ń mú nǹkan.
Àdẹ lè sọ tó máa ń fa ẹ̀kọ́ sójú.
Irọ́, ṣé gbogbo ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ilé ayé yìí ò le.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo wa là ń ṣe aláya púpọ̀ ni? Ṣé gbogbo wa là ń ṣe polygamy?
Rárá.
Àmọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn. Ìwọ tó ṣé wọ́n ń fa sìgá?
Tó fi mọ̀ pé sìgá sìgá ni.
Ó mọ̀ pé sìgá pọ̀
Tó fi lè dárúkọ sìgá.
Irọ́, sìgá pọ̀ gbòòrò.
jaburata ní àá nígboro.
Ṣùgbọ́n ẹni yẹn bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ, ó sọ pẹ̀lú ìdánilójú, pẹ̀lú loud ni.
Pẹ̀lú ìgboyà.
Loud ni.
Ah, obìnrin bìnrin.
A bá padà wá sọ́dọ̀ ẹni yẹn. Ṣùgbọ́n arákùnrin tó mú loud gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n fún ọmọ kékeré ní loud mu. In fact, ìròyìn tó ń kàn sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé wọ́n ní àwọn ọlọ́pàá ti tẹ̀sẹ̀ bọ̀, wọ́n ti ní kó wá.
Ibi gan, ibi tí mo fẹ́ kọ̀rọ̀ tí ṣe kíní gangan nìyẹn.
Wọ́n ní kó wá bọ̀bọ́ yẹn, kó wá kàn.
Wọ́n gbọ́dọ̀ wá kàn torí wọ́n dẹ̀ fi sátìmọ́lé.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Ìdí ni wípé wọ́n lè gbé lọ ilé ẹjọ́ torí òfin ilẹ̀ náà ni pé kí wọ́n gbé lọ ilé ẹjọ́ kó tó ṣe nǹkan tó bá máa ṣe. Àmọ́ ọmọ kékeré, ọmọ oṣù mélòó ni, ọmọ ọdún mélòó ni?
Ọkọ̀ ọdún, ọmọ yẹn ò tí ì lè pójú bóyá bí
Ọmọ yẹn ò tí ì pọ̀ ọdún.
Ara sìgá tá tí ẹ ń sọ pé, tó sì ń sọ pé àwọn èèyàn sì lè fà gan pé kò tí ì lòdì sófin, ó lè fà, àmọ́ o gbọ́dọ̀ pé iye ọdún báyìí kó tó fà.
oṣù 6.
Àwọn tó
Àmọ́ wọ́n tún wá sọ síbẹ̀ pé they are liable to die young.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, àwọn tó dẹ̀ ń fà, tó dẹ̀ ń ṣe náà wọ́n á tún kọ síbẹ̀ pé ẹ kó máa fà á díẹ̀díẹ̀ níwọ̀nba, kì í ṣe pé kó fà á pa kó fi kan ràn kan.
Kò máa, kò máa
Mo sì rí páálí sìgá ní àná tó jẹ́ pé wọ́n fi kíndìnrín àwọn tí ò kí ń mu sìgá àti àwọn tó máa ń
Ìyẹn sìgá o.
àtàwọn tó
Àtàwọn tó mú.
mu.
mu sìgá.
Mo wá máa ń wò pé ẹjọ́ nígbà tó ti fi kíní yìí síbẹ̀, àwọn kan tún ṣì ń mú pé wọ́n sì pé
Wọ́n sì rà, wọ́n sì rà. Ẹ mọ̀ pé kíní yẹn, addiction bí ẹ̀mí ni.
bí ẹ̀mí.
Tó bá ti wọ̀ wọ́n lára, ó ti wọ̀ wọ́n lára nìyẹn, wọ́n lè padà.
Ẹ dúró, tó bá tiẹ̀ jẹ́ pé a mọ̀ bóyá ọmọ ẹ̀ ni o, ṣé wọ́n ń tọ́ ọmọ náà nìyẹn báyìí? Mo kàn fẹ́ bèèrè ni.
Ẹ mọ̀ pé ẹnìkan sọ kíní kan, ó ní àwọn tó yẹ kó sì máa mọmú ìyá wọn tí wọ́n lọ ń
Tó
Àwọn ló ń tọ́mọ
fọ́mọ lóyún.
ti, tó ti ń fọ́mọ lọ, àbí tó ti ń fọ́, wọ́n tó ń
nísìnyí.
Tán wá ń tọ́ ọmọ.
fọ́mọ lọ́, tó ti ń fọ́mọ lọ́mú gan.
Bẹ́ẹ̀ ni òun ló dífá fún Ọ̀gbẹ́ni Pablo nígbà ilé ọdún tó wọ wíìgì colour green fọ́mọ.
Bẹ́ẹ̀ ni àtobìnrin àtọkùnrin.
Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ wo nǹkan ń ṣẹlẹ̀. Èyí tí a gbé wá lónìí, ó fẹ́ fi díẹ̀ pẹ́ ń ta ti sọ, àmọ́ eléyìí ó yàtọ̀ díẹ̀.
Ah!
Òun náà ni wọ́n ní ẹ̀kọ́ ìbálòpọ̀. Ìyẹn tí àwọn olóyìnbo ń pè ní sex education. Ojúṣe ta ni? Ṣójúṣe daddy ni tàbí ti mummy tàbí ti uncle tàbí ti teacher àbí ti pastor àbí ti uncle tó máa ń wá lẹ́gbẹ̀ẹ́ lé. Ẹ wò, wọ́n ní ká jókòó ká sọ. Kẹ́ tó sọ nítorí mo mọ̀ pé ọ̀rọ̀ ń gbénu yín ń tawọ́ tasẹ̀. Ẹ calm down.
Àwa nìyẹn.
But mo fẹ́ bèèrè pé ta ló kọ́ ẹ̀yin ní sex education àbí ẹ̀yin kàn ẹ?
Ah, ìbéèrè ńlá ni fún mi béèrè yìí o.
Mo kàn fẹ́ bèèrè, ṣé wọ́n kọ́ yín?
Ìbéèrè, wọn ò kọ́ mi o.
Jẹ̀rọ, àwọn aya bí òye wọ́n ní wọ́n kọ́ wọn.
Wọn ò kọ́ mi o. Wọn ò kọ́ mi ní kankan o. Kódà gan, eléyìí tí à ń pè ní tí àwọn òbí wa máa fi ń múra ọmọbìnrin sílẹ̀ láti fi mọ̀ pé okay, ó máa máa ṣe nǹkan oṣù, ó máa máa ṣe báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọjọ́ tí mo bẹ̀rẹ̀ ni màámi ṣẹ̀ pè mí jókòó. Àmọ́ ó dà pé wọ́n ti ní lọ́kàn pé wọ́n máa pè mí jókòó. Ó kàn rìn sí,
Àmọ́ ààyè ni ò sí.
Ó kọ ìsásíkò.
ó kàn rìn sásìkò. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ, ṣé o ti wá ń dàgbà báyìí? Mo ní mo tẹ̀ fẹ́ lọ tọ̀ ni, mo ṣe lọ tọ̀, mo bá rí pé ah, ṣé mo ṣèṣe ni? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Kí ló happen?
So bí èmi ṣe dúró ibi tí mo dàgbà dé títí di bí mo ṣe jókòó, màámi ò wá sọ fún mi pé báyìí kan ni wọ́n ṣe ń ṣe ẹ̀kọ́ ìbálòpọ̀ kan àbí kíní kan.
Aya ọ̀kẹ́. Wọn ò kọ́ yín.
Irú hùn wo nìyẹn?
Ẹ̀yin kàn go with the flow ni.
Akọ, báyé ṣe ń wá lakọ̀tọ̀. Wọn ò kọ́ wa o. Ṣé mi lè sọ pé bóyá wọn ò kọ́ mi. Àmọ́ ọ̀nà tí màámi fi kọ́ mi, ọ̀nà tó máa ń jáyàn láyà.
Tó bá fi lè, tọkùnrin bá fi lè fọwọ́ kàn ẹ́, oyún ni o.
Tó bá fi lè fọwọ́ kàn. Wọ́n ò sọ yẹn fún mi o. Tọkùnrin bá
Ah!
Àwọn sọ fún mi.
fọwọ́ kàn ẹ́ pé kí ni?
Wọ́n sọ fún mi. Màámi sọ débi wípé bó bá fi lè lóyún, màá fún ẹ lọ́ṣẹ jẹ àti ìwọ àti ọmọ inú ẹ.
Nǹkan kan tó sọ fún mi ni. Ẹ pack lọ.
Ẹ,
Ah!
Ẹ padà síbi tí ẹ ti wá.
Ìyẹn jinlẹ̀.
Ah, mummy o.
Ó jinlẹ̀.
pé kó pe ọmọ jókòó pé ah, bó ṣe ń ṣe lélẹ̀ yìí o.
Kò sí ìyẹn náà lọ́dọ̀ mi.
Àmọ́ mo rántí ìgbà tí bó ṣe sọ, nígbà tí ó di pé bóyá nǹkan oṣù fẹ́ máa wá, daddy mi ni mo pè.
Ah.
Bẹ́ẹ̀ni, mo sọ fún daddy mi pé ah, àwa fara pẹ́ daddy.
Okay, ó dà pé ẹ̀yin fara pẹ́ daddy yín ju
Nígbà tí,
Èmi náà fara pẹ́
mummy lọ.
ẹ mọ̀ pé nígbà tí, ìgbà táwọn ọmọ mi bá ti, wọ́n bá ti fẹ́ máa show pé sójà làwọn, wàá fì sí
daddy o. Ọwọ́ ti le jù. Ẹ lọ bá doctor.
Ẹ change ọwọ́.
ẹ change ọwọ́ pé ẹ̀yin wo, ẹ sún sí bá ẹnìkan tí a lè bá sọ̀rọ̀ níbí báyìí.
Back well.
Bó ṣe wà níyẹn.
Ah, ọ̀rọ̀ lẹ̀ nítorí ó dín ṣe mí mọ̀ bóyá èmi ni màá kọ́ yín lórí ẹ̀.
Ṣé wọ́n kọ́, ṣé wọ́n kọ́ ẹ dáhùn ìbéèrè yẹn?
Kì í ṣe pé wọn ò kọ́ mi bẹ́ẹ̀ yẹn, but ìyá mi sọ pé tó bá, tọkùnrin bá fọwọ́ kàn ẹ́.
Lọ bá fọwọ́ kàn ẹ́.
Mo wá bẹ̀rẹ̀ sí ní wádìí, mo ṣé tó bá kọ̀ dì mí mú báyẹn ni.
Oyún gbẹ.
Nígbà yẹn, òye ò yé mi tó. Tọkùnrin bá fi lè dá mi dúró.
Eré lẹ́lẹ́.
Eré.
Tó bá fọwọ́ kàn mí, tó bá fi lè fọwọ́ ẹ̀ kàn mí, tó bá fọ́, kò yé mi tó. But nígbà tá a wá ń bá àwọn ọ̀rẹ́bìnrin kan rìn, mi mọ̀ bóyá ẹ ní irú wọn lọ́rẹ̀ẹ́. Àwọn tó jẹ́ pé wàá máa wò pé, ah, ṣé ọmọ ọdún kan náà lè máa tọ́ ọmọ ẹ̀ ṣá? Tá máa pè, tá máa sọ fún mi pé kí ni?
Tán ti sáré mọ gbogbo ẹ̀.
Mo wá bì kan nu wọn lọ́jọ́ kan, mo wá ní, mo ní gbogbo eré gélé tó ń ṣe ìwú, tó bá fi lè fọwọ́ kàn ẹ́, máa lóyún. Ah, ó wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́.
A fi ẹ́ rẹ́rìn. Èkó ẹ nìyẹn.
Ó rẹ́rìn rẹ́rìn. Ó ní ta ló ń sọ irú eléyìí fún ẹ? Ó ní ta ló ń fọwọ́ kàn ẹ́ tó ń lóyún? Ó wá bẹ̀rẹ̀ sí ní kọ́ mi ní àwọn ẹ̀kọ́ kan.
Ìta ló ti kẹ́kọ̀ọ́ wá ṣá lọ́rọ̀ kan.
Ó dàbẹ́.
Ṣé wá ń rí báyìí?
Ṣé wá rí pé ó wà important ká sọ lórí ètò.
Ká sọ lórí ètò.
Àmọ́ ní gbogbo àwọn tá a kà sílẹ̀, ta ojúṣe ta gan ni? Tá bá ní ká wò.
Ní tèmi, ojúṣe òbí ni. Ó dẹ̀ ṣe pàtàkì níwòye tèmi, kì í ṣe òbí lásán. Gẹ́gẹ́ bí Lọ́ládé ṣe sọ lẹ́ẹ̀kan, lẹ́yìn ìgbà tó kọ́kọ́ rí nǹkan oṣù, bàbá ẹ̀ ló kọ́kọ́ lọ bá. Bàbá ló kọ́kọ́ lọ bá. Níwòye tèmi, òbí tó bá súnmọ́ ọmọ jù, tọmọ ń gbọ́ràn sí lẹ́nu jù, òun ló yẹ kó ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Kò ní ṣe pẹ̀lú bóyá ọkùnrin tàbí obìnrin, kò ní ṣe pẹ̀lú bóyá bàbá àbí ìyá.
Okay.
Kò ní tọ̀dọ̀ tèmi kò ní ṣe. Kì í ṣe dandan. A máa ń ní ìrònú nílẹ̀ adúláwọ̀ pé ìyá ló gbọ́dọ̀ ṣe, torí ó ní bó ṣe máa sọ, ó ní bó ṣe máa gbé kalẹ̀.
Gbọ́dọ̀ ṣe, bẹ́ẹ̀ ni.
Irọ́ ni, èmi ò gbà. Àyàfi tó bá jẹ́ pé bàbá yẹn jẹ́ onírìnkùnrin kan àbí oníṣekúṣe. Ṣùgbọ́n a dẹ̀ ti rí àwọn ìyá náà tó jẹ́ pé onírìnkùnrin ni wọ́n, oníṣekúṣe. Tó bá ní kọ́kọ́ ọmọ lẹ́ẹ̀kan náà, ìkọ́kúkọ náà ló máa kọ́ ọmọ gbẹ̀yìn. So òbí tó bá ní ìṣítí àbí ìṣíníyè sí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jù, tó dẹ̀ súnmọ́ ọmọ yẹn jù, tó jẹ́ pé ọmọ yẹn, ẹ mọ̀ pé àwa ọmọ, ká má parọ́, ká má tanra wa.
Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀.
À ń gbọ́ràn sí òbí kan lẹ́nu ju èkejì lọ.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe máa ń gbọ́, bí èmi ṣe máa ń gbọ́ ti daddy kan ni mo ṣe gbọ́ ti mummy. Mummy lè sọ pé Rachel lọ ṣe kíní nígbà yẹn tí mo kéré, tí mi ní dáhùn. Ṣùgbọ́n tí daddy mi bá ti lè sọ pé, ó dẹ̀, wọ́n ò tí ì tí sọ pé lọ ṣe, wọ́n kàn ṣì ń rò pé bóyá kó ṣe ní, mo ti dìde, mo ti lọ ṣe. So ó ṣe pàtàkì kó jẹ́ òbí tí ó bá súnmọ́ ọmọ jù tàbí tó yẹ ọmọ yẹn yé, òun ni kó bá sọ.
Àwọn tó ò lóbi ńkọ́?
Torí ẹ náà lọ ṣe ń kẹ́kọ̀ọ́ ẹ̀ nílé ẹ̀kọ́. Àmọ́ kíkọ́ ẹ̀kọ́ yẹn nílé ẹ̀kọ́ ní tèmi kò rán. Nítorí èmi gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá mi ò ní ọkàn sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni mi ò mọ̀. Fún mi béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan ní pé ṣá láwọn ọ̀rẹ́ tí ó sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa. Mo kàn máa ń gbọ́ táwọn ọ̀rẹ́ mi, kò sí àwọn ọ̀rẹ́, àwọn classmates, torí mi ò lọ́rẹ̀ẹ́ ní secondary school bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mo máa ń gbọ́ tán máa ń sọ tí gboyà tí gboyà, ah, boyfriend àwọn ṣe báyìí, boyfriend àwọn ṣe báyìí. Ah, Táyé sọ pé kíní kan kíní kan. Táyé eléyìí á dárúkọ boyfriend ẹ̀, tọ̀hún á dárúkọ boyfriend ẹ̀. Wọ́n ṣà máa ń sọ oríṣìíríṣìí. Ìkan á fọwọ́ tẹ̀ kan á ní à, òun ò tí ì lóyún, tó ń bá lóyún ó máa le. Pé sàlẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ọmọ secondary school.
Ah, Oríṣiríṣi. Ṣé fẹ́ ká tẹnu bọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Bí kò ṣe lọ ṣe tọkọ sọ bóyá dìde máa fò sókè, máa fò sókè, tó bá fò sókè ó máa wálẹ̀, máa fò sókè.
Àwọn ọmọ secondary school. Àwọn ọlọ́mọ bá ṣe ń mu crest, àwọn ọlọ́mọ bá ṣe ń mu oríṣìíríṣìí.
Àwọn wọ́n mọ oríṣiríṣi, àwọn ọlọ́mọ pé álọ́mù àti kíní kan wọ́n ń pò pọ̀.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ kíní kan ló ń dàpọ̀. Ṣé rí nǹkan tó wà níbẹ̀ ni pé báwọn ọmọ yìí ṣe ń sọ kíní yìí tó níwájú Ọlọ́run àti èèyàn, gbogbo kíní yẹn ò yé mi. Ìgbà tí mo ti dàgbà, tí mo ti wọ yunifásítì, tí mo wá ń rò padà sẹ́yìn ni mo ṣẹ̀ ń rántí.
Ṣẹ̀ṣẹ̀ wá ń rántí.
Fún àpẹẹrẹ, èrò ọ̀rọ̀ ṣíṣe nǹkan oṣù, wọ́n kọ́ mi nílé ìwé. Àmọ́ theory nìkan ni mo mọ̀.
Exactly.
The kíní kan kíní kan of kíní kan kíní kan is the kíní kan tí n bá ti kọ́lẹ̀ ó tán nìyẹn. Mi ò kò yé mi pé nǹkan báyìí.
Then reproduction tó kọ́ wa ní school.
Kò yé mi. Mo kàn mọ̀ ní theory ni.
Kò yé wa tó.
Kò yé mi rárá. So tá bá ní pé ká fi dá àwọn olùkọ́, a sì mọ bí ọ̀rọ̀ ilé ìwé ṣe rí ní orílẹ̀-èdè yìí.
Olùkọ́.
A ní àwọn counseling department, a ní àwọn tó yẹ kó máa ṣètò ìtọ́jú ara, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé èèyàn á fi lè, àwọn tó máa meet ọmọ personally, tó máa mọ̀ pé wọ́n máa mọ ọmọ yẹn dénú, wọ́n á bá sọ̀rọ̀ bí òbí.
Wọ́n máa
Àwọn yẹn nìkan ló lè jẹ́ kó yàtọ̀ dé. Àmọ́ tá bá gbójúlé ẹ̀kọ́ ta fẹ́ kọ́ nílé ìwé, èmi ò rò pé ó tó.
Nílé ìwé.
Nítorí nǹkan oṣù, bí mummy mi ṣe ń sọ, wọ́n ní wọ́n yẹ kó ti kọ́ ẹ ní biology. Mo ti wà lẹ́sẹ̀ 2 nígbà tí mummy mi sọ fún mi, so mo ti ṣe sẹ́yìn. Mi ò dẹ̀ mọ̀ pé mo ti, mi ò mọ̀ pé mo ti ṣe.
Ìyẹn ni pé lọ́dọ̀ tí ẹ ń sìn, ó gbà pé òbí ló yẹ kó kọ́ ọmọ.
Òbí.
Òbí.
Bẹ́ẹ̀ ni.
Aya ọ̀kẹ́ wọ́n ńkọ́?
Òbí náà ni o, gẹ́gẹ́ bó ṣe sọ. Nǹkan tí èmi kàn rí ni pé àwọn òbí mi wà tó jẹ́ wípé wọ́n máa wò pé à, kò yẹ káwọn tí bẹ̀rẹ̀ sí ń sọ kíní fún àwọn ọmọ yìí.
Fún àwọn ọmọ.
Wọn kì í lè là tán fún ọmọ. Wọ́n á ní ẹ kò tí ì dàgbà tó àbí kíní kan. Wọ́n á bẹ àwọn olóyìnbo á ní wọ́n wà shy.
Wọ́n ti jú.
Wọ́n ti ojú ń tì wọ́n láti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Ojú ń tì wọ́n.
Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi wò pé láti tó bá ti rí pé bóyá ọmọ tí ń gbọ́n díẹ̀díẹ̀. Mo lẹ́nìkan tó jẹ́ pé láti bóyá bí Ọmọ ọdún 8 ló ti ń sọ fún ọmọ ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ kó ṣe, nǹkan báyìí má ṣe. Ṣùgbọ́n nígbà ayé tọ̀dọ̀ tiwa, bí ó bá pé bóyá bí 13 àbí.
Tá bá ní ká wo ọ̀rọ̀ yìí nísìnyí, gbogbo wa náà á fi sọ́dọ̀ òbí nítorí ibẹ̀ lọmọ ti Ibẹ̀ ló ti jáde wá, ibẹ̀ ló ti dàgbà, ibẹ̀ ló kọ́kọ́ ṣẹ̀ sí.
13. jáde.
At least kọ́mọ tó dàgbà, kó tó bọ́ síta, kó tó rí ẹbí mi. Ẹbí kejì yẹn dàbí bí ilé ìwé ni ẹbí kejì wà. Ní agbègbè, agbègbè tún jẹ́ bí ẹbí kẹta. So kọ́mọ tó, kó tó di pé ọmọ ó bọ́ sí ẹbí kejì àti ẹbí kẹta yẹn, àwọn ẹbí tó wà nílẹ̀ la máa kọ́kọ́ bá wí. Àmọ́ gẹ́gẹ́ bó ṣe sọ pé nígbà míì àwọn òbí wọn máa ń pẹ́ ọ̀rọ̀ sọ. Wọ́n máa ń wò pé àwọn ọmọ yìí wọn ò tí tó gbọ́rọ̀ yìí. Ó yẹ tó bá, bóyá tó bá di bí ọmọ ọdún 7, màá ṣẹ̀ máa sọ fún pé abẹ́ ló ń pe eléyìí, eléyìí tí kíní bá ṣe kíní kan. Àmọ́ nǹkan kan tó wá rú mi lójú láàárín holiday yẹn, ó ní eré kan tí mo wò. Mo wá rí àwọn ọmọ 16, 17, 18, nǹkan tó ti ń ṣe, ọ̀rọ̀ tó ń sọ jáde láti ẹnu.
Tó ń sọ jáde lẹ́nu.
Mo wá wò pé àti ìgbà wo gan-an làwọn ọmọ yìí ti jájú tó báyìí. Àti pé tá bá ní ká wò ó, nígbà míì, ẹ má jẹ́ ká ṣe ọ̀rọ̀ sọ, nígbà míì àwọn òbí mi àti bí ọmọ ọdún 4, 5 ló ti ń sọ fún àwọn ọmọ ẹ̀ pé báyìí, báyìí. Àmọ́ tá bá ní ká wò, ẹ̀yin ò wò pé àwọn ọmọ tá ń bí ń sìn wọ́n ní àyànjúràn.
Bẹ́ẹ̀ni.
Kó tiẹ̀ tó kan àyànjúràn, àwọn ọmọ lè ní àyànjúràn, àmọ́ èèyàn gbọ́dọ̀ tún ro bí ẹ̀kọ́ ọmọ ṣe ń lọ sí. Irú èmi sì mo gbàgbọ́ pé tó bá jẹ́ pé wọ́n sọ fún mi, mi ò mọ nǹkan tí mo lè dà, ṣùgbọ́n mo gbàgbọ́ pé àìmọ̀ yẹn gan, ó ràn mí lọ́wọ́ láti má fojú sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀, nítorí ká ló ti mọ̀, ó kàn lè fẹ́ wò pé jẹ́ n try ẹ̀.
Torí ká ní mo ti mọ̀, ẹ mọ̀ pé ọmọdé, a máa máa wò pé ẹ̀hẹn, tí bá yí kíní báyìí nísìnyí, báwo ló ṣe máa dà? Kí ló máa ṣẹlẹ̀ sí?
Especially tó bá yẹ pé o ti ń ṣe wọ́n sọ pé gbọ́wọ́ kúrò kíní yẹn o. Àwọn ọmọ sí kan jẹ́ kí n ṣe náà, kí n wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìgbà yẹn gan ló máa fẹ́ mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ So èmi gbàgbọ́ pé tí èèyàn bá tún wo bí ọmọ ṣe ń dàgbà sí, ìdí ni pé nísìnyí nǹkan tó ràn mí lọ́wọ́ kì í ṣe torí pé wọ́n ò sọ fún mi nìkan, torí pé mi ò jẹ́ èèyàn kan tó máa ń kó ọ̀rẹ́ láti ilẹ̀. Nítorí tó bá jẹ́ pé àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yẹn ní kíláàsì mi nígbà yẹn, mo mú wọn bí ọ̀rẹ́, mò ń tẹ̀lé wọn lọlé, a jọ ń rìn, a jọ ń ṣe oríṣìíríṣìí, ibo lẹ rò pé mo máa já sí? Kéde máa wò ó ní ọmọ ọdún mélòó ni mí nígbà yẹn? Ọmọ ọdún 14, ọmọ ọdún 13, 14 ni mo wà nígbà tí mo wà ní SS3. Mi ju 14 lọ tí mo fi ṣe WAEC. So irú ọmọ 14 yẹn, òbí mi máa mọ̀ pé ó kéré. Ṣùgbọ́n ọmọ ti dàgbà nínú, torí pé àwọn tó, ó ti bá àwọn tó wà ní kíláàsì nígbà yẹn, ọmọ 17, 18, 19, àwọn la jọ wà ní kíláàsì. Kódà gan ẹlòmíì ò gbà pé 14 ni mí, wọ́n rò pé irọ́ ni mò ń pa. Ṣùgbọ́n mo ti wá ń bá àwọn tó jẹ́ pé wọ́n dàgbà jù mí lọ rìn. Tí wọ́n bá tètè sọ fún mi láti ilé, tó bá jẹ́ pé mo kó wọn bí ọ̀rẹ́, tí mò ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ, tí mo rò pé, à, nǹkan tẹ́ni yìí bá sọ ni kíní. Láti ibẹ̀ kí ló máa ṣẹlẹ̀? Ó dẹ̀ ṣe pàtàkì níwòye tèmi kí èèyàn kọ́ ọmọ ní ẹ̀kọ́ ìbálòpọ̀ bóun ṣe fẹ́ kọ́ ọmọ títí ẹ̀.
Ìyẹn ni pé ó tún ní, ó ní technique.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ká
Àyàfi èmi, ó ní, ẹ̀yà mi yóò bá yẹn. Ó ní Ó lọ́gbọ́n tá a máa ń dá sí i, tá a fi máa ń ṣe get.
Ó lọ́nà tá à ń gbé gbà.
Ẹ̀yin ará ilé náà la ti ń sọ látàárọ̀ yìí. Ẹ̀kọ́ ìbálòpọ̀, ojúṣe ta ni? Ṣé tẹbí ni o? Ṣé tẹ̀gbọ́n ni o? Ṣé ti daddy ni? Ṣé ti mummy ni? Ta ni? Báwo ló ṣe rí gan lọ́dọ̀ yín? Òun la ti ń wí látàárọ̀. Ẹ já dókè lọ, ẹ já sẹ́mi. Nígbà tá a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò ńbẹ̀, ẹ padà.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà orí ètò Obìnrin ni Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Kí là ń sọ lórí ètò lónìí? Òun náà ni ẹ̀kọ́ ìbálòpọ̀.
Ojúṣe ta ni nínú, bóyá nínú ilé ni o, bóyá òbí ni, bóyá àwọn olùkọ́ ni o, apá ibi tẹ́yin bá wò sí. Lórí ètò yìí lónìí kẹrin, èmi àti àwọn baby girls a ti gbà pé ibi àkọ́kọ́ tó ti bẹ̀rẹ̀, òun náà ni ọ̀dọ̀ àwọn òbí. Àmọ́ a sọ pé bẹ́ẹ̀ ló pin sí o, ó sì láwọn tó lè kọ́yàn. Látàrí ìyẹn ni mo fi wá sọ ká tó lọ sókè lọ́hùn wípé ó ní bí olúkálùkù òbí ṣe fẹ́ kí ọmọ kọ́ ẹ̀kọ́ ìbálòpọ̀.
Ẹ dúró o. Tá bá fẹ́ ní ká kọ́ ẹ̀kọ́ ìbálòpọ̀, ṣebí ó normal ká kàn go straight to the point. Ọmọ, dúró ná, kọjú síbí, súnmọ́ mi. Yẹ́yìn.
Yẹ́yìn báyìí.
Yẹ́yìn jẹ́ o. Ṣé o mọ bó ṣe tó? O tó gèlètè gèlètè. O ti dàbí ọmọ 20 years. Ṣé o rí bó ṣe wà? Tó bá kàn ẹ́, ó mọ̀ pé o ti wọlé yá. Èmi kàn ń sọ example ni fún èèyàn kan lé. Ẹ mọ̀ pé àwọn òbí mi ní sùúrù, mo ká àwọn òbí mi, wọn ò lágbèkalẹ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn òbí mi á kàn sọ ṣà. Gẹ́gẹ́ bí àwọn ọmọ, gẹ́gẹ́ bí ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn mi, wọ́n prefer láti bá bàbá wọn sọ̀rọ̀ torí bàbá wọn mọ bó ṣe ń mú wọn.
Mú wọn.
Báwọn bá yẹn sọ sá ní, "Daddy mi ló ní mumu button mi." Or mo ní mumu button daddy mi lọ́wọ́. Kì í ṣe pé wọ́n ń ṣe nǹkan kan tó ṣe, àmọ́ ó kàn ní.
Bàbá wọn, bóyá bàbá wọn farabalẹ̀ fún wọn.
Bàbá wọn fẹ́ gbọ́.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní gbogbo wa la lẹ́ni ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jẹ́ pé tí ẹni bá ṣà sọ pé, "Fún mi, má ṣe kinní," wà kàn dáhùn.
Láì ṣe pé bóyá
Láì ṣe pé bóyá wọ́n pariwo àbí rárá.
Kò tí sọ pé gbòó káyé kó kọ̀rùn lé ní, mo máa pa ẹni yìí. Ṣùgbọ́n kí ẹ̀kan ní, ó lè pa o.
Ẹni wà dẹ̀ gbọ́.
Wà kàn tutù lọ bẹ́ẹ̀. Ó mú yín sọ pé ṣé rí àgbékalẹ̀ ọ̀rọ̀ ń gbà mí. Ó yàtọ̀. Àti wípé àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn ó tún wá ní ṣe ní òye tí àwọn òbí wa gan
Gan
ní fúnra wọn.
Nítorí òbí mi, bí ìyá àti bàbá tiẹ̀ bó ṣe tọ́ sọ́nà ló ṣe rò bọ́ náà lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀ ló máa pọ̀ ọmọ ìjókòó á ní pé wo, èmi ò rẹ́ni kọ́ mi o, ṣùgbọ́n mo ń sọ fún ẹ sìn. Tó bá fi lè kọlu bọ̀bọ́ yẹn, tiẹ̀ bá ẹ nìyẹn, ó lọlé ọkọ nìyẹn. Àwọn òbí kẹ̀ wọ́n máa lọ sínú ìsàlẹ̀, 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 Èmi ò ní kó má bá ẹ sùn, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá ti bá ẹ sùn, tẹ́ ẹ bá lò kíní kan.
Wọ́n á tún ṣu dé ìsàlẹ̀ kòkò.
Ẹ mọ àwọn òbí mi, wọ́n á sọ fún ẹ pé mi ní kó má bá ẹ sùn, wọ́n á bá ẹ sùn.
Mi ní kó má ní boyfriend.
Mi ní kó má ṣe eléyìí o, ṣùgbọ́n tó bá ti ṣe, tẹ́ bá ṣáà ti lo ẹ̀rọ ìdáàbòbò àbí kíní kan. Àwọn òbí mi máa tún fún wọn technique. Ṣé wàá rí kíní mi wàá mọ̀ bóyá ó dáa tó o. Nítorí mo rántí nígbà tí mò ń ṣe àwọn teaching practice táwọn student máa ń ṣe nígbà yẹn. Mo rántí pé ilé ìwé ta ti lọ ṣe, wọ́n pe gbogbo àwa student àwa ń bẹ̀, wọ́n ní ẹ ká wá bá ṣe máa educate àwọn ọmọ ẹ lórí sex education. Meanwhile, kó tó sọ, kí principal tó sọ fún wa, èmi ti ń rí ìrísí àti ìṣesí àwọn ọmọ wọ̀nyí. Àwọn colleague mi tó jẹ́ pé student teacher ni wọ́n, mo rí èyí tó ń kọ lẹ́tà sí wọn, èyí tó ń gbóúnjẹ wá, èyí tó máa ní bọ̀dá kíni ẹ jẹ́ wá bá yín fọṣọ ńlé. Mo ti rí ìwà sí àwọn ọmọ wọn ní, "À, ṣé sex education yóò wà late jù?" Ní tèmi o. Nígbà tí principal yẹn sọ tó pè wá ní ẹ, kí làmọ̀ràn yín mo fẹ́ ká bá fún un. Mo ní, "Mummy, tẹ́ ẹ bá ní kọ̀rọ̀ mi sófo, sex education ta fẹ́ ṣe. Àwọn ọmọ yìí, àwọn eléyìí ti kúrò lẹ́ education o."
Wọ́n ti kọjá.
Pé kí mo ṣáà sọ fún ìyá yẹn, ìyẹn ò fi bẹ́ẹ̀ kan, ó ní ṣe ṣáà kọ́ wọn. Wọ́n pè wá sórí assembly, a ṣáà máa sọ fún ẹ má ṣe báyìí, báyìí ni kẹ́ ṣe, eléyìí ká tó kúrò, head girl, head girl lóyún. Ṣebí nígbà tá ìdè bẹ́ẹ̀, bóyá bí àwọn mẹ́fà àbáwọn kìíní kan lọ́nà lóyún gbà ká tó kúrò, wọ́n lé ní 15.
Ó parí.
Tí wọ́n padà lóyún.
Ó parí.
Ẹ mọ̀, èmi feel pé òye tá a fi yé wọn yẹn bóyá ó pọ̀ jù ní tèmi ni o. Nítorí a sọ fún wọn pé ẹ má ṣe é, tẹ́ bá tí ẹ má ṣe é, ẹ lo kíní yìí.
Òun ni mo ṣe sọ pé olúkálùkù òbí ó máa mọ bó ṣe fẹ́ kọ́ ọmọ ẹ̀.
Bó ṣe fẹ́ kọ́ ọmọ ẹ̀.
Bí mo ṣe jókòó yìí nísìnyí.
Òbí tó bá wá kọ́ ọmọ lọ́tọ̀, tó tọmọ dé gbòòrò, tó gbọ́ ìmí, èwo lọmọ fẹ́ dì mú bẹ́ẹ̀?
Irọ́, ò ní parọ́ fún ni. Ibi táwọn ẹlòmíì ti máa ń ṣàṣìṣe nìyẹn. Tó bá sọ rárá, ó better ju pé kó parọ́ fún lọ. Gbogbo má fọwọ́ kàn, tó bá fọwọ́ kàn ló máa lóyún. Ní tó jẹ́ kẹ́lòmíì lóyún nìyẹn. Gẹ́gẹ́ bí Fúnmi ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún pé tó bá fọwọ́ kàn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó dàbí ọ̀rọ̀ inú Bíbélì, Ádámù àti Éfà. Wọ́n ní tó bá jèso yẹn, wà á kú. Ó ní, "À, ìwọ kan tí ẹ jẹ́wọ́ náà, kó tí ẹ wò bóyá ó máa kú." Ó dẹ̀ jẹ́wọ́, ìgbà tó jẹ́wọ́ ó rí pé òun ò kú. Ó padà kú, àmọ́ kò ń ṣe, ikú yẹn ò ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀.
Òbí tí ò wá, òbí tí ò wá mọ̀.
Àmọ́ ẹni sùúrù, ẹni sùúrù náà. Ọ̀rọ̀ Ádámù àti Éfà yẹn, ẹ dúró. Ṣé ẹ rò pé tí Ádámù bá jẹ fruit yẹn, tí ọyẹ́ tó wà níta yìí, ìhòhò máa lá máa rìn?
Àwọn ò mọ gbogbo yẹn.
Láyọ̀ tí bá wà láti
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ká padà sórí nǹkan tá à ń sọ.
Jọ, ṣé irú òbí tí ò wá, tó jẹ́ pé wọn ò kọ́ dáadáa, Kí lòun gan tí ó tó yẹ kí òun gan fúnra rẹ̀ kò mọ nǹkan tó fẹ́ kọ́ ọmọ òun.
Òye gan òye.
Rárá, ṣe rí, kí ni òye wo, òye wo ni òye? Bákan bákan kọ́ ló ṣe bí ọmọ ni. Ah, ìrírí làgbà. Bẹ́ẹ̀ ni, ìrírí làgbà. Kò bákan bákan ló ṣe ọmọ fò mọ́ ẹni àbí ọmọ jábọ́ látọ̀run? Ẹ̀hẹ́n, o mọ bó ṣe ṣe tó fi bímọ.
Rachel, owó mọ̀ pé
Tó bá wá mọ̀ pé à ń rí àwọn èèyàn láyìíká wa, à ń rí bí wọ́n ṣe rí, a mọ̀ nǹkan tí a fẹ́ kí àwọn ọmọ wa jẹ́, a mọ̀ bá ṣe fẹ́ kí ọmọ dà, a mọ̀ nǹkan tó ta fẹ́ kọ́ ọmọ kó dà. Àti ara àwọn èèyàn báyìí, òun ni gbogbo wa ti máa ń kẹ́kọ̀ọ́. Wọ́n ní pé humans are collapsed pieces of other human beings. Ìyẹn ni pé àfọ́kù àwọn ẹlòmíì, òun ni gbogbo wa jẹ́. Mo já ilé gbà bí, mo kẹ́ ilé bí, mo kọ́ ilé bí, mo kọ́ ilé bí, láti bẹ̀ lolúkálùkù wa fi dà bá ṣe dà. So tó bá lè kọ́ níbi tó kọ́ dé, ẹ̀hẹ́n, ìwọ náà wá, tó bá tiẹ̀ lóye ẹ̀, wá béèrè náà, wọ́n lábéèrè ọ̀nà kì í ṣe kíni, kì í ṣìnà.
Eléyìí wá mú mi rántí àwọn òbí mi tó jẹ́ pé lórí ọ̀rọ̀ sex education yìí, tó jẹ́ pé wọ́n á ti kọ́ ọmọ pé má ṣe lè, gẹ́gẹ́ bí Fúnmiláyọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan fẹ́, tó bá fẹ́ ṣe, lo rọ́bà ìdáàbòbò. Tó bá wá jẹ́ pé irú ọmọ yẹn ó wá padà lóyún àbí nǹkan kan, àti láwọn òbí tó jẹ́ pé àwọn fúnra wọn náà máa tún mú ọmọ yẹn, wọ́n máa tún lọ yọ oyún fún un.
Ibi tí wàhálà wà nìyẹn, torí níwòye tèmi, èmi wò pé ìtìjú ló máa ń mú kí ọ̀pọ̀lọpọ̀ òbí ṣe, ìtìjú àti àìlóye. Torí tọ́mọ yẹn bá kú ńkọ́?
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà tún wà. Èmi kàn wò pé ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ yìí pé oríṣiríṣi. Nítorí ẹ̀kọ́ tó ọmọ bá gbà nílé, ká tiẹ̀ ní ó kàn tiẹ̀ ní ìyá tó kàn yan létí ẹ̀ pé báyìí o, tó bá ti ń dìgbà báyìí o, báyìí, báyìí, báyìí o. Tó dé ilé ìwé náà tó tún gbọ́, tó gbọ́ èyí tó ṣe bẹ́ẹ̀ ni fẹ́ yàtọ̀ díẹ̀ sí èyí tó gbọ́ nílé.
Ní tó wà níbẹ̀ ni, kó má parọ́.
Tó dé, tó dé ilé ìjọsìn.
Tó tún gbọ́ nǹkan mi.
Tí ilé ìjọsìn ò tiẹ̀ sọ rárá. Tí ẹ fẹ́ béèrè, tí ẹ fẹ́ béèrè lọ́wọ́ àlùfáà, fẹ́ béèrè lọ́wọ́ Sunday school teacher tó ní wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ bí.
Ẹ mọ̀ pé
Wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ bí báyìí.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó dé àdúgbò, táwọn àdúgbò tún sọ version míì fún. Tó ní uncle kan àbí street sister kan àbí ìyá àsàlẹ̀ kan ládùúgbò tí yẹn tún fún another version.
Fún ní mi.
Ẹ dákun, èwo sọ́mọ yẹn àti
Òun ló ṣe dáa kó jẹ́ pé òbí, ní tèmi o, mi ò mọ̀ pa ẹ̀yin méjèèjì, kí òbí kó ní àjọṣe tó dùn pẹ̀lú ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí tí irú èmi ń sìn, bá mi ti sùn, àmọ́ tó bá jí léni, tó bá sọ nǹkan kan fún mi pé, "Rachel, má ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí," mo máa gbàgbọ́ kí n tó gba any other person gbọ́. Tóbi bá ti ní àjọṣe tó dán pẹ̀lú ọmọ, òun òbí yẹn gangan gangan lọmọ yẹn máa gbàgbọ́. Kò sí nǹkan tẹ́lòmíì lè sọ níta tó máa fi gbàgbọ́. Pàápàá jùlọ tí irú àjọṣe yẹn bá ti bẹ̀rẹ̀ láti kékeré. Òun mo ṣe sọ lẹ́ẹ̀kan pé tí a bá fẹ́ kọ́ ọmọ ní ẹ̀kọ́ ìbálòpọ̀, olúkálukú òbí ló mọ irú ọmọ tó bí, irú ìwà tó ń hù, irú bọ́mọ ṣe máa ń dáhùn sí nǹkan tí wọ́n bá sọ fún un, àti bọ́mọ ẹ̀ ṣe ń dàgbà sí.
Ìwà tó ní.
Ẹni tó wà ní SS3 ní 14, ní ọmọ ọdún 14, kò sí nǹkan tó ń dá yín dúró láti kọ́ ní ẹ̀kọ́ ìbálòpọ̀. Àmọ́ ẹni tó wà ní primary 5 ní ọmọ ọdún 14, ẹ sì lè máa wò ó kẹ́kàn fílẹ̀, nítorí ó kò tiẹ̀ tí ì bá àwọn tí ó tiẹ̀ lè sọ irú nǹkan bẹ́ẹ̀ fún pàdé. So olúkálukú òbí ló yẹ kó mọ̀.
Àmọ́ ṣé ìyẹn ṣe é sọ? Ṣé ìyẹn lè, ìyẹn ṣe é sọ nírú òde ìwòyí? Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà yìí la wà tí a ti rí fọ́nrán oríṣiríṣi tó ń jáde láwọn ilé ìwé kankan tó ti tì báyìí pé àwọn ọmọ primary school wọ́n ṣe báyìí, àwọn ọmọ secondary school pé wọ́n ṣe báyìí.
Fúnmiláyọ̀, ó sọ o, ó sọ o, nǹkan tó ọmọ máa gbọ́, ó máa gbọ́. Wọ́n ní orí tó bá máa jẹ́ kókó gun plane, ó máa yọ orí yẹn síta báyìí, wọ́n á fún ní kò yẹn, àbí kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ nínú bàálù kó fún ní kò.
Ṣé mo pé tá ṣe ń wo gbogbo kíní yìí?
Nǹkan tó ọmọ bá máa gbọ́, ó máa gbọ́. Tó bá ṣe titi ẹ, tó bá ṣe apá ibi tó kàn ẹ́ gẹ́gẹ́ bí òbí, wàá mọ̀ pé ó ti mú yẹn kúrò. Èmi gbàgbọ́ pé gbogbo kíní gan, ó bẹ̀rẹ̀ láti ara pípe ẹ̀yà ara ní orúkọ tí wọ́n ń jẹ́.
Tó ń jẹ́ gangan.
Gangan.
Bẹ́ẹ̀ni.
Torí ní Yorùbá ó kàn wúwo láti sọ, ó wúwo láti sọ ju èdè òyìnbó lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ lédè òyìnbó tàbí èdè tí a bá ń sọ, ó dára kí ẹ máa pe ẹ̀yà ara ní orúkọ tí wọ́n bá ń jẹ́. Kì í ṣe "Don't touch my thing." Kí ló ń jẹ́ thing?
Kí ló ń jẹ́ thing?
Ṣágolo ni àbí kí ni?
Bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Òbí tí ò tiẹ̀ lè pe orúkọ ẹ̀yà ara, ṣé òun ló fẹ́ kọ́ ọmọ ní pé tọkùnrin kan bá ṣe kinní kan?
Gẹ́gẹ́ bá ẹ sọ lẹ́ẹ̀kan, mo pé òbí mi ó máa ń wò pé, èyí ṣọmọ yìí ti wá tó, àbó lọ́jọ́ orí kan tá gbọ́dọ̀ mọ̀ pé okay o.
Ṣé ń ṣeré ni?
Àti
Kò lọ́jọ́ orí, òun mo ṣe sọ pé ó ní ṣe pẹ̀lú bọ́mọ bá ṣe ìrìnàjò ọmọ yẹn ló máa, ọmọ mi bẹ.
Tọ́mọ bá ṣà ti bẹ̀rẹ̀ sí ní, tọ́mọ bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni. Ọmọ mi bẹ.
Àwọn ọmọ tó ń sọ̀rọ̀ láti oṣù 8, oṣù 7, ẹ fẹ́ fi wé ọmọ mi tó yẹ pé wọ́n
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ 60 years tó jẹ́ pé wọ́n ò tí bẹ̀rẹ̀ nǹkan oṣù, tí wọ́n ò tí ní nǹkan kan láyà.
kàn dákẹ́.
Ṣé irú àwọn bẹ́ẹ̀ ṣá lè wò pé ká consider wọn?
Bẹ́ẹ̀ni.
Ká consider wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ṣà ti, ó ti, ó ti lọ́jọ́ lórí.
Torí tó bá ń ṣe, tó bá ń ṣe, Ọmọ 16 years tí ò tí ní ṣe nǹkan oṣù sí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe, ó ní ìbálòpọ̀. Tó bá ní ìbálòpọ̀ yẹn lọ bẹ́ẹ̀, ìjọ́ tí nǹkan oṣù bá ka mọ́, kí ló máa ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Á bá lójijì náà ni, kò dẹ̀ ní mọ̀. Àbí tó bá jẹ́ pé ó ti pé ọmọ 16 years, ká fi wé àwọn ọmọ ìsìn tó jẹ́ pé 16 ó ti wà ní ilé ìwé gíga. Ó ti pé 16 years, ó ti wà ní ilé ìwé gíga, kò ṣẹ̀ sí nítòsí yín rárá rárá rárá.
Bẹ́ẹ̀ni.
Bóyá ọ̀rẹ́ ẹ̀ kan ló sọ fún pé àwa ra páàdì, àwa ra kíní kan láti fi tọ́jú ara ẹ̀.
Ó mú mi fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí tó sọ lẹ́ẹ̀kan yẹn pé kí òbí kán ní ìbáṣepọ̀ tó dánmọ́rán láàárín àwọn àti ọmọ wọn.
Ẹ má jẹ́ kó wúwo lẹ́nu yín láti sọ.
Kó má yẹ kó wúwo, kó jẹ́ pé ẹni kí ìbáṣepọ̀ yẹn kó jẹ́ ẹni tó jẹ́ pé ọmọ lè sọ ohunkóhun fún yín.
Ọkàn ẹ̀ á balẹ̀ pẹ̀sẹ̀.
Ẹ dúró o, ẹ dúró o. Yes, a ti gbọ́. Ọmọ lè sọ ohunkóhun fún wa. Ìbáṣepọ̀ yẹn láti dánmọ́rán. Ẹ tí rò wípé tá bá ń sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ẹ̀kọ́ ìbálòpọ̀, ọmọbìnrin ló máa ń sábà ranjú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọbìnrin, kí ló dé? Ọmọkùnrin ńkọ́?
Àṣìṣe tá a ṣe tí mo lè sọ pé bóyá àwọn òbí wa ṣe ní ìbẹ̀rẹ̀ tàbí àwọn tó ti ṣáájú wa. Ìdí tí mo dẹ̀ ṣe máa kà sí àṣìṣe, lóòótọ́ ó ṣiṣẹ́ fún àwọn kan, kò ṣiṣẹ́ fún àwọn kan. Bóyá wọ́n rò pé tọmọbìnrin bá kọ̀, tọmọkùnrin bá ṣàríyàn bá sùn, kò lè fún èèyàn lóyún.
Kò ní.
Ẹ̀hẹn. Àti pé obìnrin, àwa, wọ́n bá ṣe máa ń sọ wọ́n láwa la wà ní receiving end. Àwa la máa ń gba gbogbo ẹ̀ sára. Tọkùnrin bá fún èèyàn lóyún sí, ó kàn máa, ó máa nu ẹnu
Tí gbogbo ẹ̀ bá délẹ̀,
Ẹ, oyún nìkan lẹ̀ ń sọ ni, àrùn ńkọ́?
nù. Kò ní sọ kankan.
Ẹni tí ò fún yàn lóyún lè kárùn.
Àrùn ńkọ́? Àmọ́ oyún ló máa ń fi àrùn ò pọ̀ tó yìí nígbà yẹn. Oyún yẹn gangan ni ìdí táwọn òbí ṣe sọ bẹ́ẹ̀ ni mò ń sọ. Àrùn ò pọ̀ tó yìí nígbà yẹn. Oyún yẹn gangan ló fi jẹ́ pé most people wá wà, á better kí a kọ́ ọmọbìnrin wa lẹ́kọ̀ọ́ torí àwọn ló lè royún dé. Tọmọkùnrin bá sì fún obìnrin lóyún pátápátá, á kàn wá béèrè pé ìwọ ló fún lóyún àbí? Ó yá, wá gbé nǹkan ẹ̀ tó tán.
Nísìnyí ayé tí wá ń yí báyìí ńsìn, ayé tí ń yí.
Àmọ́ ká padà sórí ìbéèrè fún mi. Èmi, kò ń ṣe ọmọbìnrin nìkan ló need ẹ̀kọ́ yìí torí àrùn tí pọ̀, àrùn yẹn pọ̀ jù nísìnyí.
Ẹ jẹ́ ká fi àpèjúwe nǹkan. Ìwọ ni bàbá, èmi ni ìyá. Àbí Lọ́ládé, àbí Ṣẹ́gun. Ṣé bàbá ló máa mú Ṣẹ́gun?
Àbáyọ̀déjì.
Ok, bóyá Báyọ̀déjì. Ó dáa. Ìwọ ni bàbá, ṣé Ayọ̀dèjì ni ìwọ máa mú, tèmi máa mú Lọ́ládé.
Irọ́.
Àbí Lọ́ládé á mú Ayọ̀dèjì, báwo la ṣe máa ṣe?
Èmi ò ní mú kankan. Màá ní sùúrù, màá máa wo bá àwọn ọmọ yẹn ṣe ń dàgbà ni.
Ẹ máa kọ́ wọn.
Kò sí bó ṣe lè fìfẹ́ hàn sí ọmọ kan tó. Ọmọ mi wà tó jẹ́ pé ó lè ra gbogbo nǹkan tó wà ní ayé yìí fún, ó sì máa fẹ́ràn bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ. Ó kàn lè, ọkàn ẹ̀ kàn lè fà mọ́ bàbá àbí kọ́kàn ẹ̀ fà mọ́ ìyá.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà tó bá fi dídà tèmi, màá máa wo bí àwọn ọmọ yẹn ṣe ń dàgbà. Ó dẹ̀ ṣe pàtàkì kó òbí náà kán gbà, ẹjọ́ gbà àti bàbá àti ìyá pé báyìí la ṣe fẹ́ tọ́ àwọn ọmọ yìí.
No, o tí get àlàyé.
Nǹkan tí Fúnmiláyọ̀ ń
Nǹkan tí mo fẹ́ mọ̀ ni wípé, ṣo mọ̀ pé èmi gẹ́gẹ́ bí
Láti kọ́ wọn lẹ́kọ̀ọ́.
láti kọ́ wọn
ìyá, èmi gẹ́gẹ́ bí ìyá, èmi mọ gbogbo àwọn sensitive areas tó jẹ́
ẹ̀yà ara tó wà lára obìnrin.
Ṣé sensitive areas fún mi àti Rachel ṣé kankan náà ni wọ́n?
gẹ́gẹ́ bí obìnrin. Àlàyé mi lélẹ̀. Èmi mọ̀ gẹ́gẹ́ bí obìnrin torí obìnrin ni mí, mo dẹ̀ lọ́mọ obìnrin.
Ṣé daddy ò mọ̀?
So mo mọ àlàyé, èmi ò wá mọ̀ bóyá daddy mọ̀.
Mo máa tanra yín. Wọ́n ò ní mọ̀.
Daddy lè má lè sọ, ó lè wúwo jù fún daddy láti sọ.
Ṣé o mọ̀ pé ṣé Fúnmiláyọ̀, nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, ó lè wúwo
Bóyá nǹkan tó jẹ́ pé
Òun náà láti
fún
mummy ló máa lè
sọ lẹ́ẹ̀kan yẹn
ọkùnrin.
sọ.
pé tó bá tí mummy bá kú ńkọ́?
Nǹkan tí mò ń lọ ni pé ṣé ọkùnrin tí daddy bá decide láti máa sọ nǹkan?
Tí mummy bá kú ńkọ́? Tí daddy bá kú ńkọ́?
Àwọn sister dẹ̀ sọ àti brother ládùúgbò.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, èèyàn kan ṣà máa sọ.
Ẹni pé
O tún mú lọ sọ́dọ̀ brother ládùúgbò.
Bẹ́ẹ̀ ni wọ́n, nǹkan tá a mọ̀ ni pé wọ́n ń wé òdì ọ̀dà àwọn ọmọ yìí, kì í ṣe pé wọ́n ń gbẹ́kọ̀ọ́ yìí, wọ́n ń gbọ́ láti ibi tó bá ti fẹ́ gbọ́. Ẹ tí rẹ lómi tó jẹ́ pé sister kan ládùúgbò ló kàn mú gẹ́gẹ́ bí àbúrò tó ń sọ fún pé wo tó bá ti di 16 years.
Nǹkan bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ibi tó ń bọ̀ ọ̀rọ̀ yìí jẹ́ dé, wọ́n sọ fún àwọn ọmọ pé o gbọdọ̀ di ọmọ ọdún kan, ó yẹ kó ti jábàálẹ̀ ẹ, torí tó bá jábàálẹ̀ ẹ, ó máa máa dùn ẹ́.
Àwọn òbí mi wà tó jẹ́ pé wọ́n gbà pé ọmọ wọn ọkùnrin ó gbọdọ̀ ti bá yàn lòpọ̀ ní
Ní ọjọ́ orí kan.
ọjọ́ orí kan báyìí. Mo bá ọmọkùnrin kan pàdé ní bóyá bí 2019. A lọ sí ilé ìjọsìn nígbà tá dẹ̀ ń ṣe ìsìn lọ́wọ́. Ẹ mọ àwọn pastor apostle 1930 yẹn. Ó bá sọ pé ẹ̀yin tẹ bá jẹ́ virgin bí báyìí ẹ bọ́ síta.
Níbo?
Kíní kan. No, àwọn ọ̀dọ́ tiẹ̀ ti wà níta already. Wọ́n ní ẹ̀yin tẹ bá jẹ́ virgin, tẹ́ bá kí ń ṣe virgin, ó ní ẹ̀yin tẹ́ bá kí ń ṣe virgin, àtobìnrin àtọkùnrin ló tẹ̀ pé ẹ padà sí ààyè yín.
Lóbìnrin.
Ọmọkùnrin yìí nìkan ló yí ẹ̀yìn ẹ̀ padà, ó dẹ̀ ń lọ. Bàbá wa pè padà, ó wá lóhùn gan lòún fẹ́ kó gbàdúrà fún gbogbo ìjọ. Nígbà tí ó wá gbàdúrà tán, mo wá rí ọmọkùnrin yẹn, mo wá ní, "Ah, ẹni báyìí báyìí báwo ni kíní kan kíní kan tí ẹ láyà tó fi padà sí ẹ̀yìn lẹ́ẹ̀kan." Ó wá ní, "Ah, pé tóun ò bá tí bóbìnrin lòpọ̀ ní ọjọ́ orí òun yìí." Ẹni tí mo sọ ẹni tí mo jù lọ ni, ó kéré tán máa gbọ́ ọdún 2 lọ́wọ́ ẹ̀. Èmi àtẹ̀gbọ́n ẹ̀ lẹ́gbẹ́.
Ó wá ní, "Ah, tóun bá tí bóbìnrin lò pọ̀ ní ọjọ́ orí òun yìí, pé bàbá òun gan máa bínú.
Nǹkan ṣe òun.
Nǹkan tó bá jẹ́ nǹkan ṣe òun, ó ní bàbá òun gan máa béèrè pé wá, ṣé kìí ṣe pé nǹkan irú ọmọ bẹ́ẹ̀, kí lẹ rò pé àwọn ọmọ ta ló ń bá sùn?
Ṣé nǹkan ò ṣe Àwọn ẹgbẹ́ ẹ̀ náà ni àbáwọn tí ò tó.
Ṣé báwọn ọmọ ẹnìkan náà ló ń bá sùn? Tán bá kọ́ àwọn yẹn, níbo la máa já sí?
No, wọ́n lè má kọ́ wọn, ó lè jẹ́ àwọn gan ló kọ́ wọn.
Òun ló fọ̀nà
Ṣùgbọ́n nǹkan tó yẹ ká máa sọ ni pé kò ń ṣe pé torí pé o jẹ́ obìnrin tó wá bímọ obìnrin, kó wá ló fẹ́ mú ọmọ obìnrin yẹn, kó wá fọkùnrin sílẹ̀.
Kó wá fọkùnrin sílẹ̀.
Òun ló ṣe jẹ́ pé àwọn ọkùnrin, àwọn ọmọkùnrin wa ń gbà mí, wọn kì í rí àwọn tó máa bá sọ̀rọ̀.
Ah, irú ọmọkùnrin tí mo sọ yẹn ṣe béèyàn ló kọ pé ṣe bóun ló sọ pé tí bàbá òun ò bá tí ṣe, ibo lẹ rò pé ó ti kọ?
Bàbá Àti bàbá o, àti ìyá o, ẹ má àwọn ọmọ yín, ẹ má, kò ń ṣe pé kẹ́ ẹ mú wọn, kẹ́ ẹ wá pín wọn sọ́tọ̀.
Ẹ lérò pé ó máa dùn, ó máa dùn ún sọ fún kan jù kan lọ.
Fún
Kò dùn sọ fún kan jù kankan lọ.
Ó dà, mo
O, ara àwọn iṣẹ́, ara iṣẹ́ òbí nìyẹn. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ dòbí, o gbọ́dọ̀ ṣiṣẹ́ ẹ̀ náà ni.
Ẹ wo ẹ̀yin òbí nílé, wọ́n ní ẹ gbọ́dọ̀ man up. Tẹ́ ẹ bá máa sọ kẹ́ sọ, ẹ má fi ṣí pé no, daddy ló máa mú Ṣẹ́gun, èmi á mú Simbi. Wọ́n ní ẹ má ṣe bẹ́ẹ̀. Òun náà la ti ń sọ látàárọ̀. Òun ni ẹ̀kọ́ ìbálòpọ̀, wọ́n ní ojúṣe ta ni. Àti rí ibi fìdí ẹ̀ sí o, torí òun náà la yẹn ń rò látàárọ̀. Mo já dókè lọ́hùn, tí a bá padà dé, ètò náà yóò máa tẹ̀síwájú.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun. Àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá, a kí yín.
Máa rìn máa ṣoge,
Máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Mo
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Mo lérò pé ẹ̀ ń gbádùn gbogbo bá ṣe ń yànnàná ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ pé ẹ̀kọ́ ìbálòpọ̀, ojúṣe ta ni? Ṣé ojúṣe ọkọ ni àbójúṣe ìyàwó? Àbójúṣe àwọn olùkọ́ ní ilé ìwé? Nǹkan tí èmi tiẹ̀ fẹ́ sọ, mo rí kinní kan lórí fọ́nrán nígbà kan ní olùkọ́ yìí ní ilé ìwé. Ó ṣàkó àwọn ọmọ yìí sí tira. Ó bá mú kinní ọ̀hún, àwọn olóyìnbo ti ṣe nǹkan. Wọ́n ní kinní yẹn dàbí kinní ẹ̀yà ara obìnrin àti ti ọkùnrin. Bẹ́ẹ̀ ló ń kọ́, ó wà practical nípa ẹ̀. Bẹ́ẹ̀ ló ń kọ́ wọn pé bẹ́ẹ̀ ṣe máa, ẹ̀yin ọkùnrin ṣé ń wò mí, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀. Ó bá lè sọ fún wọn pé ìwọ obìnrin wọ́n bá ti wá ṣe fún ẹ tán o, tó bá ti wá, tó bá ti wù ẹ́ kó lóyún, ó bá gbé kinní ọ̀hún jáde bí ikùn báyìí, ló bá gbé jáde pé báyìí ẹ ṣe máa rí lélẹ̀. Nǹkan tí èmi wá fẹ́ sọ ni pé gẹ́gẹ́ bí Rachel ṣe sọ ní ẹ̀ẹ̀kan pé ká má máa parọ́. Bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ ni ká sọ fún wọn.
Tí bá parọ́, ọmọ kan máa yín mú sí ẹnu pé
Torí wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀.
Nígbà míì tá a bá parọ́, àwọn ọmọ yẹn á fẹ́ túṣu dé sàlẹ̀ kòkò.
Bó o parọ́ gan, bó o parọ́, wọ́n sì
Wọ́n sì máa tú. Kúkú sọ òótọ́, tọ́ bá ti tú, tọ́ bá ti ń béèrè àwọn ìbéèrè yẹn, kúkú máa sọ fún wọn.
Ẹ fi pé ọ̀rọ̀ ẹ̀kọ́ ìbálòpọ̀ ká fi dá àwọn grandma àbí grandpa. Ẹ rò Kò sẹ́ni tí ò ní grandpa àti grandma.
Ẹni tí ò wá ní grandma àti grandpa Èmi ò ní o.
Àwọn tàwa tí wá ti kú ńkọ́?
Ẹ tún padà pa wọ́n jẹ.
Ọkọ mi ní.
Àwa tí
Èmi ti mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tèmi ló ti kú kí tiẹ̀ tó pọ́nmọ ọdún àti ti bàbá mi àti ti ìyá mi.
Àti tọkọ àti tìyẹ.
Bóyá tá a bá fẹ́, ọjọ́ tá a bá ti mọ̀ pé àwọn ọmọ ẹ máa kẹ́kọ̀ọ́ pé ẹ wá lọ lọludé pàjáwìrì, kẹ́ ẹ kó wọn lọ lọludé pàjáwìrì bí ọ̀sẹ̀ kan.
Pàjáwìrì lọ́dọ̀ Irọ́, tán bá lọ bá wọn, nǹkan tí àwọn grandpa àti grandma máa kọ́ wọn tí
Ìwọ wá wò pé Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn, ìwọ wò pé nǹkan tó máa, nǹkan tó ń kọ́ wa.
Ẹ fi pé tó bá gbọ́ ti 1930 ó máa wúlò fún wọn.
2023 la wà.
Tó bá gbọ́ ti tìsín.
Wúlò.
Wọ́n á yín mú sí wọn lẹ́yìn ní kékeré, Kí ló ń ṣe àwọn èèyàn yìí?
Kò sí nǹkan kan tó máa ṣe láyé YouTube yìí, kí ló ń sọ yìí? Ah.
Wọ́n á yín mú sí wọn lẹ́yìn ni.
Láyé YouTube yìí.
Ṣé rí, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní
Àwọn ọmọ yìí kẹ̀rẹ̀, ọmọ ọdún 7, ẹ ti gbé fóònù lé wọn lọ́wọ́, ẹ ti gbé Android lé wọn, ẹ ti gbé Ṣé ń ṣeré ni?
Á fún yín. Á dáa fún yín.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ nílé ìjọsìn wa. Ọmọ, ó ní ọmọ pásítọ̀ wa àti ọmọ mínísítà kan.
Ó ti ẹ̀ dá.
Wọ́n lọ ń wọlé Wọ́n lọ ń fi wọlé wọ̀de.
Mo like combination yẹn.
Wọ́n wá ní ọmọ pásítọ̀ yẹn pé kò ní fóònù. Ọmọ yẹn wà ní SS2 àbí SS3, wọ́n ní kò ní fóònù. Ah, ah, wọ́n ní ẹ̀ ṣé pásítọ̀ ní ò ra fóònù fún àwọn ọmọ? Wọ́n ní à, bí wọ́n ṣe kọ́ àwọn ọmọ wọn ni pé wọ́n ò ra fóònù fún ọmọ.
First born wọn kọ́ ní ìyẹn gan wọ́n ṣẹ̀ ra fóònù fún un nítorí ó ṣẹ̀ gain admission.
Admission.
Ah, mo ní wọ́n dẹ̀ nǹkan kan dẹ̀ wà láàárín ọmọ ilé àti báwo lọ ṣe ń ṣe. Ẹ mọ ọgbọ́n táwọn ọmọ yìí ń dá. Ọmọ pastor yìí, á mú fóònù, ẹ mọ̀ pé minister ni ìyá àti bí. Á mú fóònù mummy ẹ̀, pastor. Á fi message, ó fi message minister pé kó send number ọmọ wọn.
Mummy minister.
Ọmọ wọn pé ó lá assignment kan tó fẹ́ bá wọn ṣe. Mummy náà wọ́n á send number ọmọ wọn.
Hey.
Ọmọ wọn wá, ó wá save number ọmọ yẹn sórí fóònù. A wá mú tí mummy pastor bá, ẹ mọ̀ pé nígbà mí tí a bá gbàdúrà títí ṣá, Olúwa á máa sinmi. A mú fóònù bá, a máa fi bá ọmọ yẹn chat. Wọ́n ń lọ, wọ́n ń ṣe. Àfi ìgbà tí ó di ọjọ́ kan ṣá, tó sì send message yẹn ló bá bọ́ sọ́wọ́ mummy minister.
Minister.
Mummy, yeah.
Ló bá ká wọn. Àwọn ọmọ yìí ti wà lẹ́nu ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ọdún kan.
Yeah.
Tó ti wà lẹ́nu kíní. Nígbà tí mo wá gbọ́rọ̀ ẹ̀, wọ́n ní, "Ah ah." Mo ní àwọn ọmọ olùṣọ́-àgùntàn yìí máa ń dán nǹkan wò.
Ọmọ olùṣọ́ àgùntàn nìkan kọ́,
Ìyẹn tún, ìyẹn tún mú wa, ìyẹn tún mú wa rántí pé kò sí bí ẹ ṣe lè ṣọ́ ọmọ.
kò sí.
Pé
Ni mo máa wò pé
Ẹ
ẹ̀ ń ṣọ́ ọmọ yẹn.
àtọmọ àti ṣé rí
lè dè wọ́n mọ́. Nǹkan tí wọ́n máa mọ̀, wọ́n máa mọ̀.
kí ìyá jẹ́ oníṣìná, kó jẹ́ òun ló ń ṣe kíní. Irú ọmọ bẹ́ẹ̀ ó lè yan ọmọ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Kó jẹ́ ìyá tó jẹ́ pé Jésù o, àwọn ọmọ yìí ẹ̀mí wọn ni mo fẹ̀mí mi lé. Kíní kan kó jẹ́ irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n sì lè ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Àṣẹ bí wọ́n ti máa ń sọ wípé kí ló tó jẹ́ pé àwọn ọmọ àlùfáà gan ló máa ń yáwọ́ jù.
Lọ máa ń lọ, ló máa ń yàwọ́ jù. Ẹ jọ account wo ní ká kọ yẹn sí?
Tí a bá dẹ̀ ní ká wò wọ́n, wọ́n máa ń fi style ìyàwó. Ṣé mọ̀?
Gbogbo wa kọ́.
Ah, ó dáa, okay, ọmọ àlùfáà kan wà níbí báyìí. Ó dáa.
Gbogbo wa kọ́.
Má bínú.
Àwọn ọmọ àlùfáà yẹn.
But tá bá ní pé ká wò ó dáadáa.
Àwa méjì la wà níbí báyìí, àwọn kọ̀ọ̀kan ń díbọ́n ni.
Èwo ni pé àwọn kan kàn ń díbọ́n, àlùfáà pé oríṣiríṣi.
Kí ni?
Àlùfáà pé oríṣiríṣi.
Àlùfáà kí ni?
Tó bá jẹ́ pé minister ni daddy wa pé wọ́n kàn ṣe kíní kì í ṣe, a lè kárò àwọn yẹn sí pé àlùfáà gangan.
Àlùfáà
Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n forí wọn sọlẹ̀ sínú ìjọ kan pé, ah!
Nínú ìjọ.
ìdá mẹ́wàá ló fi tọ́ wọn dàgbà.
Ah ah! Pé ó ní nǹkan kan tí bàbá mi máa ń sọ, á sọ pé ẹ̀yin ọmọ yìí, wọ́n ní kí ẹ gbàdúrà ẹ máa sùn, ń rún ẹ̀ṣẹ̀ lẹ́ ń sùn. Inú ṣọ́ọ̀lù la tí ń gbé yín wá sílé àdúrà. Ó yẹ kí ẹ ti máa lead àdúrà, wọ́n kọ́ bàbá ẹ wọ ẹ lọ wá bí sùn sí.
Ẹ má ṣeré.
Ẹ̀yin lẹ gba iṣẹ́ ìránṣẹ́ o.
Àwa kọ́ la gbaṣẹ́. Ẹ wò ó.
Kò sí bí òbí ṣe lè ṣọ́ ọmọ.
Ẹ wò nǹkan tí, okay.
Ó mú mi padà lọ sí ohun tí Rachel sọ lẹ́ẹ̀kan pé ìbáṣepọ̀ láàárín òbí àti ọmọ ó
Ó
Àti ọmọ.
ṣe pàtàkì.
ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe pàtàkì nítorí nígbà yẹn wà á mọ bó ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún. In fact, tí ọmọbìnrin yẹn bá jáde, tí nǹkan kan bá ṣe lọ́nà, in fact, kọ́kùnrin kan kó strike ẹ̀
Ó pé.
Ó máa sọ.
lọ́nà, á wò pé, á wálé wá sọ fún ìyá ẹ̀, àbí kó jẹ́ bàbá á sọ fún un pé,
Á sọ.
Àti kékeré ló
mummy ṣé mọ nǹkan tó
Tó bá tiẹ̀, tó
dẹ̀ yẹ kó ti bẹ̀rẹ̀.
ṣẹlẹ̀ léni báyìí.
bá tiẹ̀, tí ò bá sọ gbogbo ẹ̀ tán, torí ìgbà mí a máa ṣẹ́ ọ̀rọ̀ kù, kò sí bá ṣe lè súnmọ́ òbí
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
yẹn tó.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wà á ṣà tí sì ní, táwọn olóyìnbo ń pè ní idea. Wà á sì lóye díẹ̀ pé okay báyìí lọmọ mi ṣe ń rìn, wà á mọ ibi tó lè rìn sí, wà á mọ ibi tó lè já sí.
Idea ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àti kékeré ló dẹ̀ yẹ kó ti bẹ̀rẹ̀. Pé ó dá ọmọdé báyìí sá, ah, báwo ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn olóyìnbo á ní how was your day? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ léni ó yá sọ fún mi. Ibẹ̀ yẹn ló ti máa bẹ̀rẹ̀. Ọmọ yẹn á wò pé à, mo lè bá ìyá mi sọ̀rọ̀ àbí mo lè bá bàbá mi sọ̀rọ̀.
Láyé tá wà yìí ṣé rò bá àwọn òbí ráyè yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun náà ló sọ pé o gbọdọ̀ wáyé ẹ̀.
Wọ́n wá ayé ẹ ní. Kò sí bó ṣe lè rẹ̀ ẹ́ tó. Ó dàbí bí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ṣe máa sọ pé kò sí bó ṣe lè rẹ̀ mí tó, mo gbọdọ̀ wáyé fún daddy fún eré orí pápá.
O gbọdọ̀ wáyé ẹ̀.
Bó ṣe ń wáyé eré orí pápá yẹn, máa wáyé fún àwọn ọmọ.
Máa wáyé fún àwọn ọmọ.
Nǹkan tó dẹ̀ tún ṣe pàtàkì, òun náà ni ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Sórí, tó bá ra fóònù fún àwọn ọmọ ẹ, wọ́n láwọn ọ̀rẹ́ nílé ìwé tó ní fóònù.
Tán ní ẹ má
Wọ́n nínú yín. Bẹ́ẹ̀ni.
Tó bá
fọ̀rọ̀ fóònù ṣe é.
Wọ́n á ní pé kí wọ́n má mú fóònù wá sí school.
fi, tó bá
Lójú yín wọ́n á ní àwọn ò mú wá, irọ́ ni. Ẹ lọ wo inú báàgì wọn.
fóònù tí wọ́n dáadáa, bó ra fún wọn, wọ́n ní ní church tó máa fi hàn wọ́n. Ayé ìsìn nǹkan dẹ̀ ti bàjẹ́ débi pé WhatsApp o, Twitter o, Facebook o, Instagram o, YouTube o, ibẹ̀ gbogbo ẹ̀ lẹ ti máa rí oníhòòhò. Kò tí ẹ̀
Bẹ́ẹ̀ni.
Ó ti ẹ̀ yẹ, TikTok ló gba ayé kan sìn.
wá lé, ìyẹn tí ẹ̀ ò tí ẹ̀ wá, ìyẹn gan tí ẹ̀ sì wá súnmọ́ tòsí. TikTok. Àwọn olórin wa gan, àwọn amúlùúdùn wa, a rí àwọn fọ́nrán tí wọ́n ṣe síta pẹ̀lú àwọn orin, a rí nǹkan tí wọ́n ń sọ, tí wọ́n ń sọ, tí wọ́n, tó bá kọ, tẹ bá kọ orin 10 níbí báyìí tó jẹ́ ti àwọn amúlùúdùn, ká mú orin ẹ̀sìn kúrò, àwọn tó ń kọrin ẹ̀sìn bóyá ẹ̀sìn Krìstẹ́nì àbí Mùsùlùmí, tí a bá ti mú àwọn yẹn kúrò, orin pé àwọn kìnnì kan kọrin, àwọn boys ń kọrin, àwọn orin secular, tẹ bá mú orin 10 jáde, eléyìí tí ò ní ọ̀rọ̀ ìbálòpọ̀ nínú ẹ̀, mi ò rò bóyá ó wà.
Tó ń sọ jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, kò sí ni ó máa ní ọ̀rọ̀ ìbálòpọ̀. So láti ibẹ̀ gbogbo kíní ó ń wọ orí àwọn ọmọ, a dẹ̀ lè fẹ́ yẹn kù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí ẹ lèmi ṣe gbàgbọ́ pé ó ṣe pàtàkì kí ìwọ fúnra rẹ, nǹkan tó fẹ́ kọ́ ọmọ ẹ mọ̀, bó ṣe fẹ́ kó yé, torí bó parọ́ fún wọn, wọ́n sì máa mọ òótọ́ yẹn, òótọ́ yẹn láyé ìsín.
Wọ́n mọ̀.
So nǹkan kò ń sọ̀rọ̀ pé má fọwọ́ kàn mí.
Bá wa ṣe mọ̀ ń sìn pé kò ń sọ̀rọ̀ pé tó bá fọwọ́ kàn mí.
So ó ṣe pàtàkì kó ti tètè sọ òótọ́ yẹn fún bí ìwọ ṣe fẹ́ kó yé, bó ṣe fẹ́ kó ṣe react sí.
Bó ṣe fẹ́ kó ṣe ṣe sí, bẹ́ẹ̀ ni kí èèyàn ṣe sọ fún un. So that ọmọ yẹn gan á ti mọ̀ pé, à, báyìí gangan ni ọ̀rọ̀ ṣe rí.
Ọ̀rọ̀ rí.
Ohun tó wù kó lórin sọ, ohun tó wù kó ní TikTok sọ, ohun tó wù kó ní YouTube sọ, wọ́n ti kọ́ èmi pé báyìí. Nítorí èmi gbàgbọ́ pé kì í ṣe ọ̀rọ̀ pé má fọwọ́ kàn mí, kì í ṣe ọ̀rọ̀ pé má ní ìbálòpọ̀ nìkan. Àbẹ́yìn iyọ̀ ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ pé tí ọmọ bá gbọ́, ká má parọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ohun tí ìbálòpọ̀ àti kékeré tó ń dálẹ̀ ó pọ̀.
Kò ń ṣe tó, kò ń ṣe oyún
Bẹ́ẹ̀ni,
Ṣé ti mental health la fẹ́ sọ ni?
nìkan. Kò ń ṣe oyún nìkan.
bẹ́ẹ̀ni.
Ṣé ti àrùn la fẹ́ sọ ni?
In fact, àrùn yẹn tí ẹ ló wá pọ̀ gan nísìnyí torí àwọn àrùn míì wà tó yẹ pé ó gbóná ju ọ̀rọ̀ oyún lọ.
Ó pọ̀.
Oyún oṣù 9 á bí.
Bẹ́ẹ̀ ni, á bí.
Á bí, bójú máa dà bí bóyá ó máa bá a bá bí ni wọ́n á bí.
Àwọn àrùn míì dẹ̀ wà tí a máa ń pariwo ẹ̀ HIV o, HIV. Àwọn àrùn míì wà tó jẹ́ pé wọ́n le ju HIV gan lọ fúnra rẹ̀.
Wọ́n le ju HIV. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ìgbà tó bá wọ inú ìgbéyàwó tán ló ṣe mọ̀, àbí tó bá fẹ́ ṣe ìgbéyàwó ló ṣe máa mọ̀ pé nígbà tó bá ní ẹ lọ ṣe test kí ẹ lè mọ̀ bóyá gbogbo nǹkan lọ dédé lára
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan ṣe déédé.
ẹ̀yin méjèèjì ló ṣe máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ó, ní tèmi gẹ́gẹ́ bí òbí o àti olùkọ́, ẹhẹ́n, ká má gbàgbé kí n tẹ̀ tó sọ ìyẹn. Kì í ṣe ọ̀dọ̀ òbí nìkan ló pín sí.
Bẹ́ẹ̀ni o. Ọwọ́ olùkọ́ wà níbẹ̀.
Àmọ́ tí àwọn olùkọ́ yìí ó gbẹgẹ́. Ìdí tó ṣe pàtàkì kí òbí kó kọ́ ọmọ ẹ̀ nìyẹn. Olùkọ́ tó fẹ́ kọ́ ọmọ ẹ nílé ìwé, ó lè jẹ́ pé ilé tóun ti wá kọlu anybody.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, ìdí tí mo ṣe sọ̀rọ̀ yìí ni pé orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́, mò ń rí lójú lórí ẹ̀rọ ayélujára, ó ti wà níbẹ̀ tipẹ́, àmọ́ láìpẹ́ wọ́n tiẹ̀ tún wá ní kíkí mọ́ gidi wípé wọ́n máa kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ bọ́kùnrin ṣe máa máa bá ọkùnrin sùn,
Bẹ́ẹ̀ni o.
bí obìnrin ṣe máa máa bá obìnrin sùn. Àì tí sọ tọkùnrin sóbìnrin tán, ẹ tún ń gbé gay wọ̀.
Ẹ tún mú.
Wọ́n ti ń sọ fún àwọn ọmọ pé o ò ní gender o, ò ń ṣọkùnrin, ò kí ń ṣe obìnrin.
Bẹ́ẹ̀ni, tó bá, èyí tó bá wù ẹ́,
Tó bá wù ẹ́, bí mo ṣe wà yìí, mo lè sọ pé Mr. Abioye ni mí.
mo fẹ́ máa jẹ́.
Wọ́n ti ń sọ fún wọn láti kékeré. Àwọn ẹ dẹ̀ mọ̀ bí àwọn orílẹ̀-èdè wọ̀nyí ṣe rí. Gbogbo kíní yìí ló máa fi sórí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe jókòó yìí, nǹkan tó ń lọ ní US mo lè mọ̀. Gbogbo wa la mọ̀ pé nǹkan tó bá ń lọ ní US, tó ń lọ ní Canada, tó ń lọ ní ibi gbogbo Belgium, gbogbo ẹ̀ la lè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò kí ọmọdé kó ní, kí ló ń pè é, àǹfààní láti mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Tó ń lọ.
Ibo lẹ rò pé ó máa já sí? A dẹ̀ tí sọ̀rọ̀ ibi tó dé yìí, òbí mi tọ́mọ ẹ̀ bá lóyún, á máa dúpẹ́ ni pé o ṣe o tí ò tẹ̀ ń ṣe pé ọkùnrin ló lọ bá, àní karùn-ún, àní pé kò lọ bá ọkùnrin ẹgbẹ́ ẹ̀
Ó lọ kárùn, bẹ́ẹ̀ni.
Kó lọ bọ́kùnrin.
lájọṣepọ̀, àbó fọ́mọ obìnrin lóyún.
Lájọṣepọ̀, bẹ́ẹ̀ni.
Wọ́n máa dúpẹ́ ni pé ó lóyún. So àì tí sọ yẹn tán. Àwọn míì tí ń wọ̀. Mo ṣe sọ pé ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí òbí. Ẹ̀yin òbí náà ẹ máa kà nípa ẹ̀, kó ṣe pé kí ẹ ṣe bẹ́ẹ̀ ni pé kò kíní yẹn ò exist.
No, ṣo tún wá mọ nǹkan tó, nǹkan tó tún wà níbẹ̀ ni wípé ṣé rí òye àwọn kiní yìí tí òbí bá ti fi yé ọmọ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan lókùkúdùn tó ti yé dáadáa, kò síbi tó ti lè máa gbé bọ̀ nígboro.
A ti múra lẹ̀, a ti múra lẹ̀ dé.
A ti mọ̀ pé báyìí o, báyìí o, ó ti mọ̀, ó ti yé.
Gbogbo ọ̀rọ̀ ọkùnrin bọ́kùnrin lòpọ̀, obìnrin bóbìnrin lòpọ̀. Wà á ti jẹ́ kó yé.
Ó exist o, kì í ṣe pé, kì í ṣe pé kò sí.
Àbẹ́yìn yọ ẹ̀, kì í ṣe pé kò sí. Òbí mi máa ṣe bẹ́ẹ̀ ni pé kíní yẹn ò sí nílé ayé rárá, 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 rárá.
A ṣe, ó kò síbi tí ò sí ṣe ilẹ̀ Amẹ́ríkà nìkan ní orílẹ̀-èdè Nàìjíríà wa.
Ó wà lórílẹ̀-èdè Nàìjíríà, ó kàn jẹ́ pé ó lòdì sófin ni.
Ó kàn pé wọ́n kàn yí farapọ̀, bẹ́ẹ̀ ni wọ́n farapamọ́.
Torí pé ó lòdì sófin, ẹ̀wọ̀n ọdún 14.
Láìpẹ́ yìí wọ́n pa, láìpẹ́ yìí wọ́n pa ọmọkùnrin kan ní ìlú Bòtí ẹ̀ nínú mo ti gbàgbé. Tán ní òun àti ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Ó ní yẹn, ó ṣe ṣìnà, ó tẹ̀lé ẹlòmíì lọ.
Nọ́mbà jọ.
Kí ni ìkejì ẹ? Ó dẹ̀ pa. Ó pa, ó gbé sínú metallic box, ó drop ẹ̀ síbí kan. Àwọn ọlọ́pàá dé bẹ̀, wọ́n ní kí ni ìdí tó ṣe no cheat òun. Ọkùnrin sọ́kùnrin.
Ọkùnrin sọ́kùnrin.
Ọkùnrin sọ́kùnrin. Tẹ̀ bá ti kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ yẹn, ó máa,
So kí gbogbo àwọn kíní yìí ò ń ṣe àjòjì. Then àwọn ọmọ tá ń bí ńsìn, ọpọlọ wọn báyìí.
ó jí pépé ni
Ọpọlọ wọn, ọpọlọ,
Kì í ṣe àwọn ọmọ tó
kọ̀m̀pútà ni.
ọpọlọ
lè parọ́
O ò lè
kọ̀m̀pútà náà ní.
fún.
parọ́ fún wọn, o ò lè ṣe màgòmágó kankan, wọ́n máa rí ẹ báyìí ni.
Àwọn òbí mi tó sọ pé àwọn ò lè ra fóònù fún ọmọ, ó dìgbà tó bá pọ́ ọmọ, bó ra fún wọn.
Bó ò rà fún wọn, wọ́n á fi hàn wọ́n ní school.
Ọ̀rẹ́ tó máa mú wá fún wọn, ọ̀rẹ́ tó máa mú wá fún wọn, tí ìyá ẹ ra méjì mẹ́ta fún, tó ready láti fún ọmọ yẹn nìkan kó máa lò ní school nìkan ó wà.
Ó mú bọ̀.
So káwọn òbí máa ń rò bóyá ká ọ̀rá máa no, má tí sọ kò tí ì dé level yẹn. Kò sí level táwọn ọmọ yẹn ò tí ì dé. Tó bá jẹ́ ìwọ ló bí nǹkan ẹ̀, bó Ọlọ́run ló fún wa, Ọlọ́run á fún wa lọ́gbọ́n tá a fi máa kọ́ wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ní àdúrà náà dẹ̀ ni pé kí wọ́n gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ọmọ ẹlòmíì kò sí bó ṣe lè, kò sí bó ṣe
Tàbí ìgbọ́, tàbí
Kò sí bẹ́ẹ̀ ṣe.
lè sọ.
ìkọ́.
Àmọ́ wàá mọ̀ gẹ́gẹ́ bí òbí pé o ti ṣe ìwọ̀nba tí agbára ẹ
Ó ti ṣe ètò lè ṣe.
Nílé, nílé ìjọsìn náà, kí wọ́n máa pẹ́ ọ̀rọ̀ sọ fún wa.
ká.
Nílé ìjọsìn náà.
Ilé ìjọsìn yẹn ó ti ẹ̀ pọ̀. Ṣòro ọ̀rọ̀ ìbálòpọ̀ yẹn wọ́n ò fẹ́ máa sọ.
Kí wọ́n máa pẹ́ ọ̀rọ̀ sọ fún wa.
Wọ́n ń yabẹ̀ rárá,
Wọ́n ò fẹ́
Wọn ò fẹ́ máa sọ.
rárá.
máa sọ.
Ó máa ń dàbí ẹni pé kò sí nǹkan tó ń jẹ́ ìbálòpọ̀ nílé ayé.
Tí ó bá sí nǹkan tó ń jẹ́ ìbálòpọ̀,
Nǹkan dẹ̀ ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Nǹkan ń
ṣé wọ́n ní?
À ń rí àwọn
Àà.
ṣẹlẹ̀
ọmọ yìí tó ń bá ara wọn sùn nínú ilé
Nínú ilé
nínú ilé
ìjọsìn.
ìjọsìn.
ìjọsìn. Ah, ó ní ọjọ́ kan tí mo rí fọ́nrán
Àà.
Wọ́n ń ṣe iṣẹ́ òru, wọ́n ń bá ara wọn sùn lẹ́yìn speaker.
kan. Mo rí fọ́nrán kan láìpẹ́ yìí tọ́mọbìnrin yẹn tán béèrè lọ́wọ́ ẹ̀ pé where is the best place you've had sex? Ìyẹn ni pé ibo lo ti ní ìbálòpọ̀ tó Ṣe kinní tó yẹ pé kò really ibi tó ti ṣe yẹn.
Kò ń ṣe ibi tó yẹ kó ti ṣe.
Ó ní ilé ìjọsìn. Ó láwọn lọ sọjí. Ibi crusade pé orí ibẹ̀ gangan làwọn ti ṣe.
Ẹ sọ fún mi. So kò sí nǹkan kan, kò sí nǹkan tuntun kankan lábẹ́ ọ̀run. Kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ pààrọ̀ ọmọ pé no, ah, ọmọ yìí kò tí ì yá wọn, wọn lè ṣe irú nǹkan báyìí. Ó máa yà yín lẹ́nu nǹkan táwọn ọmọ yìí tójú wọn
tó ti rí.
Ọmọ mi, nǹkan tó ó dàbí èèyàn kan tá a jọ ń sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé tá à ń sọ̀rọ̀ pé àwọn ọmọ 14, 13, kò sí nǹkan tí wọ́n lè sọ jáde lẹ́nu. Nǹkan tó ń gbọ́, nǹkan tó ti mọ̀. Ẹlòmíì tó ti pé ọmọ 25 years gan, tó bá ń sọ̀rọ̀, máa wò pé ẹ̀.
Tó bá fẹ́ mọ̀ pé àwọn ọmọ yìí ń gbọ́ nǹkan, wọ́n dẹ̀ ń sọ nǹkan, jẹ́ kán dá jókòó níbi tí ó ti ságbàlagbà.
Àgbàlagbà ń bẹ tó jẹ́ àwọn nìkan.
tí wọ́n ti Tó jẹ́ àwọn ara wọn ni wọ́n ti ń sọ̀rọ̀. Ìgbà yẹn ló máa mọ̀ pé nǹkan ń bẹ.
nǹkan ń lọ lábẹ́ ọ̀run. Àwọn òbí, a ní iṣẹ́ láti ṣe. Ẹ má jẹ́ ká kàn ká fi iná sórí òrùlé sùn àbí bó ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ni o.
Torí ibi táwọn ọmọ yẹn ń lọ ní ìsìn, àwọn olùkọ́ mi kọ́ dẹ̀ máa kọ́ má ṣì àwọn ọmọ
Òbí àti olùkọ́.
Kì í dẹ̀ ṣe pé kẹ́kàn sọ, ó ní bí fún mi ṣe sọ lẹ́ẹ̀kan tó ní wọ́n kàn máa sọ pé ẹlòmíràn kan sọ pé wo tó bá lóyún kinní kan, tó bá method yẹn ó lè ṣiṣẹ́ fọ́mọ mi. Ọmọ mi dẹ̀ wà tó yẹ pé wàá sọ fún wo ṣé ọkùnrin tó bá bọ́kùnrin lò pọ̀, wọ́n máa ń jò ní, wọ́n máa rùn, wọ́n máa ṣèdí. Bẹ́ẹ̀ ni, òótọ́ bẹ́ẹ̀ ni. A ti sọ fún, ah, tó bá ṣe báyìí o, àrùn HIV, wo abẹ́rẹ́ àtògùn ló máa lò títí tí ó máa fi wọlé sùn. Tó bá ṣe báyìí báyìí ló ṣe máa
Ó ní nǹkan kan tó wá sí mi lọ́kàn nísìn, káwọn òbí kọ́ gbìyànjú àti máa jẹ́ káwọn ọmọ yẹn kọ́ nífẹ̀ẹ́ ara wọn. Kọ́ má máa fi èébú ara bú ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ọmọ tí ẹ bá fi èébú ara bú lè ní ó lè dọ̀la.
Èèyàn kan ṣe ló kàn máa sọ fún pé o dẹ̀ fine o.
Ó dẹ̀ bẹ́ẹ̀ ni, á kàn wò pé ẹ̀ẹ́.
Ẹ̀ẹ́, so mo fine lóòótọ́ láti bẹ̀.
Láti bẹ̀. Ó lè kàn wò pé òun ò ṣọkùnrin mọ́, obìnrin ló kù báyìí.
Sọ pé ó ti lọ. Bẹ́ẹ̀ ni, a wá wò pé obìnrin ló nífẹ̀ẹ́ òun, pé àwọn ọkùnrin wọn ò dáa.
Kíní kan.
Ìgbà ilẹ̀ máa gbọ́ men has come, kíní kan ló ṣe gbá.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi dẹ̀ ló dẹ̀ wà ń sẹ́ gbọ́ pansexual ni, kíní kan sexual ni, ìgbádà kan sexual ni.
Heterosexual, Homosexual.
Ẹ jọ̀ọ́, ẹ má jà finá sórí òrùlé sùn. Àsìkò táwa yìí, àsìkò láti gbárùkù ti nǹkan tọ́lọ́run fún wa ni. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn ọmọ yìí àgbàtọ́ la jẹ́. Tá a bá tọ́ wọn dáadáa, Ọlọ́run á bi wá o fún àwọn tó bá nígbàgbọ́ pé ọjọ́ kan ṣì ń bọ̀ tẹ́ni tó fún wa lọ́mọ yìí tá a fúnra pè wá jókòó pé ọmọ tí mo fún ẹ yìí, báwo ló ṣe tọ́? Ẹ wò wà ní ìrìnjù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí. A lérò pé ẹ ti gbádùn àkòrí tá a mú wá lónìí. Ẹ darapọ̀ mọ́ wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ báwo tún ṣe máa mú àkọ́tún ètò náà wá sí ojú ìwòran yín. Orúkọ mi ò tí ì yí padà, Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ Ayakumọ́lú, òun náà ló ń kí yín pé ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ńkọ́, òun náà ni Rachel Roberts aya Àbíyè. Ire o.
Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Orúkọ tèmi Ọlọ́ládé Aya Ọ̀kẹ́. Ó dàbọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.